Ará ọ̀run dèrò àtìmọ́lé ọlọ́pàá, wọn láwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pààyàn nìbàdàn.
Aláròye máa wí o.
Béèyàn bá ti gbé ẹ̀kú wọ̀ nílẹ̀ Yorùbá, olúwa rẹ̀ ti dẹni ọ̀wọ̀, ó dẹni tí tọmọdé-tàgbà yóò máa pè ní bàbá. Wọ́n gbà pé tọ̀hún ti kúrò léèyàn lásán, ó ti di ará ọ̀run kìnkìn. Ṣùgbọ́n àwọn agbófinró kò mọ ìyàtọ̀ láàrin ará ayé pẹ̀lú èrò ọ̀run. Wọ́n ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí eegun lọ́rùn ọwọ́, wọ́n ti sọ ará ọ̀run kìnkìn sátìmọ́lé ọlọ́pàá nìbàdàn. Asòlẹ̀kẹ̀, ọ̀kan nínú àwọn eegun tó gbajúmọ̀ dáadáa nìbàdàn, làwọn agbófinró ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ ọba gbé. Èyí wáyé lẹ́yìn tí àwọn ọmọ ẹ̀yìn eegun ọ̀hún lu ọkùnrin ẹni ọdún 24 24 kan tí wọ́n pè ní Shefiu Kẹ́hìndé pa nígboro Ìbàdàn. Nínú àtẹ̀jáde tí DSP Ọláyínká Àyànládé tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹfà oṣù kẹfà ọdún 2026 yìí ló ti ṣàlàyé pé àáké ni wọ́n fi ṣá Kẹ́hìndé títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, lọ́jọ́ Sunday ọjọ́ karùn-ún oṣù yìí làwọn ọmọ ẹ̀yìn eégún kan tí wọ́n ń pè ní Asòlẹ̀kẹ̀ ṣá ọmọkùnrin kan tó ń jẹ́ Kẹ́hìndé láàké pa ládùúgbò Lábìrán nílùú Ìbàdàn. Àwọn ọlọ́pàá ni wọ́n sáré gbé e lọ sí ọsibítù nítorí lójú-ẹsẹ̀ tí wọ́n fi ìṣẹ̀lẹ̀ yìí tó àwọn agbófinró létí ni wọ́n ti sáré lọ síbẹ̀ láti fòpin sí wàhálà náà. Ṣùgbọ́n àwọn dókítà fìdí ẹ̀ múlẹ̀ pé ọkùnrin yẹn ti jáde láyé kí wọ́n tóó gbé e dé ọ̀dọ̀ àwọn. Lẹ́yìn èyí làwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí í wá eégún yìí pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ti sá jìnnà tèfètèfè sí gbogbo agbègbè tí wọ́n ti pààyàn náà. Àmọ́ ṣá, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwádìí, ọwọ́ padà tẹ ẹni tó gbé eégún yìí, ṣùgbọ́n àwọn mẹ́rin tí ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n pa aláìsí ọ̀hún ti na pápá bora. Àlàyé tí ẹ̀gbọ́n olóògbé ṣe fáwọn agbófinró nígbà tó lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ yìí tó wọn létí lágọ̀ọ́ ọlọ́pàá tó wà ní Mápó nílùú Ìbàdàn, níbẹ̀ ló ti ran àwọn agbófinró lọ́wọ́ láti rí eégún yìí mú. Ẹ̀gbọ́n olóògbé ọ̀hún tó ń jẹ́ abilékọ Adẹ̀rẹ̀mí ló ti jẹ́ kí àwọn ọlọ́pàá Mápó mọ̀ pé àwọn ọmọ ẹ̀yìn eégún Asòlẹ̀kẹ̀ ni wọ́n dojú ìjà kọ àbúrò òun tí wọ́n sì ṣá a láàké pa. Ìṣẹ̀lẹ̀ ìpànìyàn yìí ló lòdì sí àṣẹ Olùbàdàn nípa ọdún eégún ọdún yìí tó ń lọ lọ́wọ́ nígboro Ìbàdàn. Kó tóó di pé wọ́n bẹ̀rẹ̀ ọdún náà ní Ọba Rasheed Adéwọ̀lú Ládọ́jà tí í ṣe Olùbàdàn tilẹ̀ Ìbàdàn ti kìlọ̀ fún gbogbo eégún ìlú náà pé wọn ò gbọ́dọ̀ fa wàhálà tàbí ìwà jàgídíjàgan rárá. Gẹ́gẹ́ bí DSP Àyànládé ṣe fìdí rẹ̀ múlẹ̀ síwájú, ó ní ìwádìí ṣì ń lọ lọ́wọ́ láti mú àwọn ọmọ ẹ̀yìn eégún ọ̀hún tí wọ́n ti na pápá bora. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.